Nínú ọkàn wa àìsiyèméjì. Ṣùgbọ́n ẹ jẹ́ kí n sọ fún wa wípé ẹni tá a gbàgbọ́ nínú rẹ̀ fún ìdáríjì ẹ̀ṣẹ̀, òun náà la ó gbàgbọ́ nínú rẹ̀ fún ìwòsàn.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ á gbàdúrà. Bàbá, a dúpẹ́ lọ́wọ́ yín. Olúwa, gbé orúkọ yín ga, yìn yín lógo nítorí ìfẹ́ yín fún wa. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ yín, àánú yín tí ẹ fi fún wa. A dúpẹ́ nítorí pé ẹ fún wa ní àǹfààní láti jẹ́ ọmọ yín. A dúpẹ́ nítorí ẹ̀mí tí ẹ fi fún wa láti tọ́ wa sọ́nà nínú ọ̀rọ̀ yín. Olúwa, gbàdúrà pé bá a ṣe ń lọ ní ọ̀rọ̀ yín ní òwúrọ̀ yìí, ẹ là wá lójú o, ẹ ṣí wa ní òye. Olúwa, jẹ́ kí ojú ọkàn wa kí ó mọ́lẹ̀. Olúwa, ẹ fi ọ̀rọ̀ yín yé wa. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Àmín, àmín lórúkọ Jésù. À ń tẹ̀síwájú nínú ọ̀rọ̀ Ọlọ́run tí à ń sọ láti inú ìwé Matthew. Ní báyìí, a wà nínú ìwé Matthew orí 9. A ó ka ẹsẹ̀ 1 sí 3. Ìwé Matthew orí 9, ẹsẹ̀ 1 sí 3. Ó sì bọ́ sínú ọkọ̀, ó ré kọjá, ó wá sí ìlú òun tìkára rẹ̀. Sì kíyèsí, wọ́n gbé ọkùnrin kan tí ó lé ẹ̀gbà wá sọ́dọ̀ rẹ̀. Ó dùbúlẹ̀ lórí àkéte. Nígbà tí Jésù rí ìgbàgbọ́ wọn, ó wí fún ẹlẹ́gbà náà pé, ọmọkùnrin, tújú ká, a dárí ẹ̀ṣẹ̀ rẹ jì ọ́. Sì kíyèsí, àwọn ọ̀kan nínú àwọn akọ̀wé ń wí fún ara wọn pé, ọkùnrin yìí ń sọ ọ̀rọ̀ òdì. Nínú ibi tí a kà yìí, nǹkan kan tí a rí ń bẹ̀ ò ní wípé wọ́n gbé ẹni tó ní àìsàn, wọ́n sọ pé ẹni yẹn ní àrùn ẹ̀gbà, wípé wọ́n gbé wá sọ́dọ̀ Jésù Kristi láti lè wò ó sàn. Ìdí ẹ̀ tán fi gbé wá náà ni pé wọ́n ti ń rí Jésù tó ti ń ṣe ìwòsàn ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà fún àwọn ènìyàn. Nítorí náà wọ́n gbé wá sọ́dọ̀ Jésù pé kó wò wọ́n sàn, kó wo irú ẹni bẹ́ẹ̀ sàn. Ṣùgbọ́n nǹkan tá a rò pé Jésù ó sọ kọ́ ni Jésù sọ. Lóòótọ́ Jésù wo ẹni sàn, ṣùgbọ́n ọ̀nà tá a rò wípé bóyá yóò fi ṣe ìwòsàn yẹn kọ́ ló fi ṣe. Nǹkan tó sì fà á nìyẹn tó fi jẹ́ wípé àwọn tí wọ́n wà ńbẹ̀, ẹ ó rí i pé tá a bá wo ẹsẹ̀ 3, ó ní sì kíyèsí, àwọn ọ̀kan nínú àwọn akọ̀wé ń wí fún ara wọn pé ọkùnrin yìí ń sọ̀rọ̀ òdì. Nítorí náà àwọn tí wọ́n wà ńbẹ̀ tó jẹ́ pé kò ń sáwọn tó gbàgbọ́ nínú rẹ̀ tán jẹ́ bí àwọn akọ̀wé, kí ni wọ́n sọ? Wọ́n ní pé ẹni yìí ń sọ̀rọ̀ òdì, nítorí pé ọ̀nà tí wọ́n rò pé Jésù ó fi ṣe ìwòsàn yẹn kọ́ ni Jésù fi ṣe. Kí ló dé tá a fi sọ bẹ́ẹ̀? Gbólóhùn tí Jésù sọ òun ló fà á. Jésù sọ wípé adarí ẹ̀ṣẹ̀ rẹ jìn ọ́. Ẹ wo nǹkan tó sọ, ó ní pé ọmọkùnrin tújú ká, adarí ẹ̀ṣẹ̀ rẹ jìn ọ́. Èmi rò wípé ẹni tí ó bá ṣàìsàn tó ní àrùn kan tàbí òmíràn, kí ni nǹkan tẹ́ni yẹn nílò? Ṣé ìwòsàn ni àbí ìdáríjì ẹ̀ṣẹ̀? Gbogbo wa la mọ̀, ẹni tó bá ṣàìsàn tó lọ́kùnrùn, ìwòsàn ló nílò, kì í ṣe ìdáríjì ẹ̀ṣẹ̀. Ṣùgbọ́n Jésù sọ ní báyìí, Jésù ní pé ọmọkùnrin tújú ká, adarí ẹ̀ṣẹ̀ rẹ jìn ọ́. A lè máa rò pé bóyá ìdí ẹ̀ tí Jésù fi sọ bẹ́ẹ̀ ni pé bóyá torí bóyá ẹ̀ṣẹ̀ tẹ́ni yẹn ní ló fà á tó fi wà ní ìdùbúlẹ̀ àìsàn yẹn. Jésù ọkọ wa mú ẹ̀ṣẹ̀ yẹn kúrò kó lè wò ó sàn, kì í ṣe ìdí ẹ̀ nìyẹn. Tó bá pé ìdí ẹ̀ ní Bíbélì ó sọ fún wa wípé ọkùnrin tán gbé wáyé o, ẹlẹ́ṣẹ̀ ni o. Nítorí náà Jésù sọ wípé ọmọkùnrin tújúká, adarí ẹ̀ṣẹ̀ rẹ jìn ọ́. Ìdí ẹ̀ tí Jésù fi sọ bẹ́ẹ̀, nítorí àwọn tó wà ní sàkání rẹ̀ ni. Ó fẹ́ kí wọ́n ó mọ̀ wípé òun ní agbára láti dárí ẹ̀ṣẹ̀ jìnni. Bó o la ṣe mọ̀, ìwé mọ́ jẹ́ ká mọ̀. Ẹ jẹ́ á wo ẹsẹ̀ 4. Ó ní Jésù sì mọ èrò inú wọn, ó wí pé nítorí kí lè ẹ̀yin ṣe ń ro búburú búburú nínú yín? Ẹ wò ó, èèwo li ó rọrùn jù láti wí pé a dárí ẹ̀ṣẹ̀ rẹ jì ọ́, tàbí láti wí pé dìde kí o sì máa rìn? Ṣùgbọ́n kí ẹ̀yin kí ó lè mọ̀ pé ọmọ ènìyàn lé agbára lé ayé láti dárí ẹ̀ṣẹ̀ jìnni, ó wí fún alárùn ẹ̀gbà náà pé dìde, sì gbé àkéte rẹ kí o sì máa lọ sí ilé rẹ. Nítorí náà níbẹ̀ yẹn Jésù sọ fún wa, Jésù gan sọ nínú pa nǹkan tí mo sọ yìí, ó sọ wípé ṣé ń ṣe nǹkan tó rọrùn jù òun ni láti lè sọ fún ẹni tó ní àìsàn wípé a wò ọ́ sàn, jù láti lè sọ fún ẹni yẹn wípé a dárí ẹ̀ṣẹ̀ jìn ọ́. Ó ní ṣùgbọ́n kí ẹ lè mọ̀ wípé ọmọ ènìyàn Ó ní agbára láti dárí ẹ̀ṣẹ̀ jì. Nǹkan tó fi sọ bẹ́ẹ̀ nìyẹn. Nítorí náà, Jésù jẹ́ ká mọ ìdí ẹ̀ tó ń fi lo ìdáríjì ẹ̀ṣẹ̀ láti wo ẹni yẹn sàn, nítorí àwọn tó wà ń bẹ̀, nítorí àwọn tó wà ń sàkání rẹ̀. Àwọn wo ni? Àwọn akọ̀wé. Bíbélì sì sọ fún wa pé Bíbélì sọ fún wa pé ó ní wípé àwọn ọ̀kan nínú àwọn akọ̀wé ń wí fún ara wọn pé ọkùnrin yìí ń sọ̀rọ̀ òdì. Nítorí náà, nítorí ẹ̀ ni Jésù ṣe sọ kí wọ́n ó lè mọ̀ pé ó lágbára láti dárí ẹ̀ṣẹ̀ jì. Ṣùgbọ́n fáwọn tá a sì ń bẹ̀ ń gbà yẹn, kí ni ẹ̀kọ́ tó yẹ ká kọ́ ń bẹ̀? Ẹ̀kọ́ kìíní tí mo kọ́kọ́ fẹ́ ká wò níbẹ̀ ò ní pé tí mo fẹ́ ká kọ́ nínú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí, ó ní wípé mo fẹ́ ká mọ̀ wípé torí pé Jésù lágbára láti dárí ẹ̀ṣẹ̀ jì, ó sì lágbára láti wo ni sàn. Tá a bá lè gbàgbọ́ fún ìdáríjì ẹ̀ṣẹ̀, a jẹ́ pé ó ṣeé ṣe fún wa láti gbàgbọ́ fún ìwòsàn náà nìyẹn. Ṣé mọ̀ pé téèyàn bá ṣẹ̀, kì í sábà ṣòro fún èèyàn láti tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀. Ẹ mọ̀ díẹ̀ ò ní pé torí ìgbàgbọ́ tá a ní lọ́kàn wípé Ọlọ́run ń dárí ẹ̀ṣẹ̀ jì ni. Ṣé mọ̀ pé tá a bá gbàgbọ́ pé Ọlọ́run máa ń dárí ẹ̀ṣẹ̀ jì yàn, a ní nígboyà láti tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ lọ́dọ̀ Ọlọ́run tá a bá ṣẹ̀. Nítorí náà, àìsábà ṣiyèméjì lẹ́yìn ìgbà tá a bá ti tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ yẹn tán wípé bóyá Ọlọ́run ò sì dáríjì mi báyẹn o, mi ò lè gbọ́kànlá Ọlọ́run yìí, bóyá kò dárí ẹ̀ṣẹ̀ mi jì mí, bóyá kò gbàdúrà mi. A kì í sábà sí irú iyèméjì bẹ́ẹ̀. Kò tiẹ̀ ní wá sọ́kàn wa pé bóyá Ọlọ́run ò dáríjì wá. Ìdí ẹ̀ ni wípé a ní ìgbẹ́kẹ̀lé nínú ẹ̀. Kí ló fà tá a fi ní ìgbẹ́kẹ̀lé nínú ẹ̀? Torí ọ̀rọ̀ rẹ̀. Ó ní pé olótìtọ́ àti olódodo ni òun láti dárí ẹ̀ṣẹ̀ wa jìn wá. Nítorí náà, nínú ọkàn wa, àìsiyèméjì. Ṣùgbọ́n ẹ jẹ́ kí n sọ fún wa wípé ẹni tá a gbàgbọ́ nínú rẹ̀ fún ìdáríjì ẹ̀ṣẹ̀, òun náà la ó gbàgbọ́ nínú rẹ̀ fún ìwòsàn, nítorí pé òun náà ló ń ṣe. Tó bá jẹ́ wípé kò lè wò wá sàn, ẹ jẹ́ kí n jẹ́ ká mọ̀ pé a jẹ́ pé kò lè dárí ẹ̀ṣẹ̀ wa jì náà nìyẹn. Nítorí náà, nínú ìtàn yìí, Jésù jẹ́ ká mọ̀ wípé ìbáṣepọ̀ wà láàrin ìdáríjì ẹ̀ṣẹ̀ àti ìwòsàn. Ó tún jẹ́ ká mọ̀ wípé agbára kan náà ní agbára Ọlọ́run. Agbára yẹn ló fi ń dárí ẹ̀ṣẹ̀ jì ni, agbára yẹn náà ló fi ń woni sàn. Nítorí náà, kò ń ṣe nǹkan ìyanu wípé Jésù sọ wípé adarí ẹ̀ṣẹ̀ rẹ jìn ọ́ fún ẹni tó jẹ́ wípé àrùn ló ní, nítorí pé agbára kan náà ni. Nítorí náà, ìgbà míì wà tó yẹ ká máa ń rò wípé ah, tí n bá sì lè ní ìgbàgbọ́ fún ìwòsàn ni. Ẹ jẹ́ kí n sọ fún wa wípé tá a bá ti ní ìgbàgbọ́ fún ìdáríjì ẹ̀ṣẹ̀, àti a jẹ́ wípé a ti ní agbára láti gba Ọlọ́run gbọ́ fún ìwòsàn náà nìyẹn. Ọlọ́run tó bá lè dárí ẹ̀ṣẹ̀ wa jìn, ó lè wò wá sàn. Ẹ jẹ́ kí n tún jẹ́ ká mọ̀ wípé àti ìwòsàn àti ìdáríjì ẹ̀ṣẹ̀, Ọlọ́run ò fi bẹ́ẹ̀ fi yàtọ̀ sáàrin méjèèjì nínú ìfarahàn agbára rẹ̀, nítorí pé agbára kan náà ló fi ń ṣe. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ pé nígbà tí Jésù ó sọ nípa iṣẹ́ ìránṣẹ́ rẹ̀, bó ṣe ń sọ nípa ìtúsílẹ̀, òun náà ló ń sọ nípa ìwòsàn, ló ń sọ nípa ìdáríjì ẹ̀ṣẹ̀, nítorí pé nínú apẹ̀rẹ̀ kan náà ni Jésù ti mú gbogbo ẹ̀ wá. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ pé tá a bá fẹ́ tọ́ka sí nǹkan tí Jésù ṣe, a ó sọ nípa rẹ̀ nípa ìdáǹdè tàbí ìtúsílẹ̀. Bá a ṣe ń sọ nípa ìtúsílẹ̀ kúrò nínú ẹ̀ṣẹ̀, òun náà là ń sọ nípa ìtúsílẹ̀ kúrò nínú ohunkóhun tó bá dé èèyàn ní ìgbèkùn. Àwọn ìgbèkùn mìíràn wà tó yẹ pé kò ń ṣe ìgbèkùn nípa ìhùwàsí tàbí nípa ẹ̀ṣẹ̀, tó yẹ pé ìgbèkùn nípa ti ara ni nítorí àìlera kan tàbí òmíràn téèyàn ní. Ẹ jẹ́ á wo iṣẹ́ ìránṣẹ́ Jésù, ká wò díẹ̀ tí Jésù fi wá. Ẹ jẹ́ lọ sínú ìwé Lúùkù. Ẹ jẹ́ lọ sínú ìwé Lúùkù orí 4, ìwé Lúùkù orí 4, ẹsẹ̀ 18. Jésù bí báyìí ó ń tọ́ka sí nǹkan tí wòlíì Àìsáyà ti sọ ṣáájú nípa nǹkan tí ó jẹ́ iṣẹ́ ìránṣẹ́ òun. Ẹ jẹ́ á wo ẹsẹ̀ 18 yẹn ní ẹsẹ̀ 18. Ó ní ẹ̀mí Olúwa ń bẹ lára mi nítorí tí ó ti fi àmì òróró yàn mí láti wàásù ìrere fún àwọn òtòṣì. Ó ti rán mi láti ṣe ìwòsàn àwọn ọkàn oníròbìnújẹ́, láti wàásù ìdásílẹ̀ fún àwọn ìgbèkùn, ìtúnríran fún àwọn afọ́jú, àti láti jọ̀wọ́ àwọn tí a pa lára lọ́wọ́, láti kéde ọdún ìtẹ́wọ́gbà Olúwa. Ṣẹ̀rí báyẹn, ẹ wo gbogbo àwọn nǹkan tó ń sọ. Ó ń sọ nípa àwọn òtòṣì, Ó ń sọ nípa àwọn oníròbìnújẹ́, ó ń sọ nípa àwọn ìgbèkùn, ó ń sọ nípa àwọn afọ́jú, ó ń sọ nípa àwọn tí a pa lára. Nínú gbogbo bẹ̀ yẹn, a lè rí wípé ó ń sọ nípa ìdásílẹ̀ tàbí ìtúsílẹ̀ kúrò nínú ohunkóhun tó bá dé èèyàn ní ìgbèkùn. Nítorí náà mo fẹ́ ká mọ̀ wípé Jésù Kristi yìí, ìwòsàn kò ń ṣe nǹkan tó ṣòro fún un. Tó bá yẹ pé ìdáríjì ẹ̀ṣẹ̀ kò ṣòro fún un, a jẹ́ pé ìwòsàn ò ṣòro fún un náà nìyẹn. Dáfídì gan nígbà tó ń gba Ọlọ́run gbọ́, ó mọ̀ wípé Ọlọ́run kan náà tó ń dárí ẹ̀ṣẹ̀ jìnnì náà ló ń wò yàn sàn, òun náà ló ń fún yàn ní ìlera. Ẹ já lọ wo nǹkan tí Dáfídì sọ nínú ìwé orin Dáfídì. Ẹ já lọ wo orin Dáfídì orí 103, ìyẹn ní orí 103, 103, orin Dáfídì orí 103. Ẹ já wo, ẹ já kà láti ẹsẹ̀ kìíní. Ó ní pé fi ìbùkún fún Olúwa ìwọ ọkàn mi, àti gbogbo ohun tí ó wà nínú mi, fi ìbùkún fún orúkọ rẹ̀ mímọ́. Fi ìbùkún fún Olúwa ìwọ ọkàn mi, má sì ṣe gbàgbé gbogbo oore rẹ̀. Ìyẹn ni wípé oore Ọlọ́run, ìyẹn ni àánú Ọlọ́run, ìfarahàn agbára rẹ̀. Ó ń sọ fún ara rẹ̀ pé à, má ṣe gbàgbé o, má gbàgbé agbára Ọlọ́run o, má gbàgbé àánú rẹ̀ tàbí oore rẹ̀ o. Kí ni ìfarahàn agbára Ọlọ́run? Báwo lágbára Ọlọ́run tàbí àánú rẹ̀ tàbí oore rẹ̀, báwo ló ṣe ń farahàn nínú ayé wa? Ó wá sọ ní ẹsẹ̀ kẹta, ẹni tí ó dárí gbogbo ẹ̀ṣẹ̀ rẹ̀ jì, kò parí ẹ̀ síbẹ̀ yẹn, tí ó sì tán gbogbo àrùn rẹ̀. Nítorí náà nínú àpẹẹrẹ kan náà ní gbogbo ẹ̀ wà, nínú àpẹẹrẹ ìfarahàn agbára Ọlọ́run, ibẹ̀ ni ìdáríjì ẹ̀ṣẹ̀ wà, ibẹ̀ ni ìwòsàn kúrò nínú gbogbo àrùn. Ẹ ó rí i ní pé níbẹ̀ yẹn kò sọ wípé ẹni tí, ẹ wo nǹkan tó sọ, ó ní pé ẹni tí ó sì tán gbogbo àrùn rẹ̀, yẹn ni kí ó fi òpin sí gbogbo àrùn rẹ̀. Kò sọ wípé ẹni tí ó fi òpin sí àwọn àrùn kan, àwọn àrùn wọ̀nyí, rárá. Ó ní pé ẹni tó tán gbogbo àrùn rẹ̀. Mo fẹ́ kẹ́ ẹ fagilé, kẹ́ ẹ fagi sí abẹ́ ọ̀rọ̀ tó sọ pé gbogbo, gbogbo. Ìyẹn ni pé kò sí àìsàn kan tó jẹ́ wípé agbára Ọlọ́run kò lè wòsàn. Ẹ jẹ́ ká tó parí, ẹ jẹ́ á lọ sínú ìwé Matthew. Ìwé Matthew, ẹ jẹ́ ká padà sí ìwé Matthew. Ká lọ sí Matthew orí kẹrin. Matthew orí kẹrin. Ẹ jẹ́ á wo ẹsẹ̀ 23, yẹn ní ẹsẹ̀ 23. Ó ní Jésù sì ń rìn ní gbogbo ẹkùn Gálílì. Ó ń kọ́ni ní sínágọ́gù wọn, ó ń wàásù ìhìnrere ìjọba, ó ń ṣe ìwòsàn gbogbo ààrùn. Ǹjẹ́ tún rí i báyẹn? Gbogbo ààrùn àti gbogbo àìsàn lé ara àwọn ènìyàn. Ẹ wo ẹ̀ẹ̀mejì la lo ọ̀rọ̀ tá à ń pè ní gbogbo níbẹ̀ yẹn. Gbogbo àrùn, gbogbo àìsàn. Gbogbo àrùn, gbogbo àìsàn, ó tọ́ka sí àwọn àrùn tó wà tó jẹ́ pé kò gbóògùn. Àwọn àrùn tó wà tó jẹ́ pé wọn ò tí ì rí solution sí. Àwọn àrùn kan wà tó jẹ́ wípé wọn ò tiẹ̀ mọ nǹkan tó jẹ́. Sẹ̀yìn pé gbà míì wà tó jẹ́ wípé èèyàn lè lọ sí ilé ìwòsàn tó jẹ́ wípé wọ́n á ṣàyẹ̀wò ṣàyẹ̀wò, wọ́n á máa rí ìfarahàn àrùn yẹn, ṣùgbọ́n wọn ò ní mọ nǹkan tó jẹ́. Wọn ò ní lè sọ pé irú àrùn báyìí ni. Ó lè jẹ́ pé èyí tí ò lórúkọ, ó lè jẹ́ pé èyí tó jẹ́ pé ó sọ wọ́n kán tó lè rẹ́ni tó ṣẹlẹ̀ sí. Ó lè jẹ́ wípé èyí tó jẹ́ pé wọ́n rò pé bóyá kò tiẹ̀ sí láyé mọ́. Ó lè jẹ́ pé àrùn tó ń mú ìrora wá. Ó sì lè jẹ́ àrùn tó ń dojú tì ni. Oríṣiríṣi àrùn ló wà. Ṣùgbọ́n ẹ wo nǹkan tó sọ, ó ní pé gbogbo àìsàn àti gbogbo àrùn. Gbogbo àìsàn àti gbogbo àrùn. Ní báyìí mo gbàdúrà ní orúkọ Jésù fún gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò mí báyìí wípé irú àrùn kárùn tó bá wù kó jẹ́, ẹ máa gba ìtúsílẹ̀ ní orúkọ Jésù. Ẹ máa gba ìdáǹdè ní orúkọ Jésù Kristi. Ẹ jẹ́ kí òní kí ó jẹ́ ọdún ìtẹ́wọ́gbà Olúwa, ọdún ìdáǹdè fún yín ní orúkọ Jésù. Gbogbo ibikíbi tí Sàtánì bá ti ń pọ́n yín lójú nínú àgọ́ ara yín ni o, nínú omi, nínú ẹ̀jẹ̀, nínú egungun, ní orúkọ Jésù, nínú ẹran ara, Mo gbàdúrà ní orúkọ Jésù Kristi, àwọn èyí tó jẹ́ wípé kò ní ìrètí mọ́, tó jẹ́ pé wọ́n ti sọ ìrètí nù nípa rẹ̀, bóyá àwọn dókítà ni wọ́n ti sọ ìrètí nù ní o, tàbí àwọn onímọ̀ mìíràn ni wọ́n ti sọ ìrètí nù nípa rẹ̀, ní orúkọ Jésù, mo fẹ́ kí agbára Ọlọ́run kí ó bẹ̀rẹ̀ sí farahàn lórí ìyẹn báyìí ní orúkọ Jésù, kó mú ìtúsílẹ̀, ìdáǹdè àti ìwòsàn kó mú wá sí àgọ́ ara yín báyìí, ní báyìí, ní báyìí, ní orúkọ Jésù Kristi. Ní báyìí, mo fẹ́ tó bá yẹ pé bóyá nǹkan kan wà tó yẹ pé ẹ lè ṣe tẹ́lẹ̀, ẹ bẹ̀rẹ̀ sí ṣe nǹkan yẹn. Tẹ́lẹ̀ pé a ti sọ nípa àgbàgbọ́, a sì sọ fún wa wípé kò sí àrùn kan tó yọ ọ́ lẹ̀, kò sí nǹkan kan tó yọ ọ́ lẹ̀. Nítorí ẹ bẹ̀rẹ̀ sí gbé ìgbésẹ̀ ìgbàgbọ́ láti ṣe àwọn nǹkan yẹn. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Jésù ni Olúwa.
Mo lérò pé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ti jẹ́ ìbùkún fún yín. Tó bá rí bẹ́ẹ̀, mo fẹ́ rán yín létí láti subscribe lórí YouTube wa báyìí, kí ẹ sì tún tẹ àwòrán tó dàbí agogo èyí tí ó wà ní ẹ̀gbẹ́ subscribe button, kí ẹ lè jẹ́ alákọ̀ọ́kọ́ láti rí àwọn fídíò wa bí ó bá ṣe ń jáde. Jésù lolúwa, ẹ ṣeun.